Àwọn ẹbí bàbá ìsàlẹ̀ òṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ tí àwọn kan tó máa ń pè ní Aláàfin Mọ̀lété, ìyún olóògbé Lámìdí Àríyìbí Adédìbú, wọ́n máa ti fa ìbínú yọ. Wọ́n ti ń bínú sí gbajúgbajà olóṣèlú àti alágbára ìlú Ìbàdàn kan. Bẹ́ẹ̀ ni wọ́n tún ti ń fẹ̀hónú hàn sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ọlọ́lá jùlọ Gómìnà Ṣèyí Mákindé lórí ayẹyẹ 50 ọdún ìdásílẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wáyé láìpẹ́ yìí, níbi tí wọ́n ti fi àmì ẹ̀yẹ oríṣiríṣi dá àwọn èèyàn pàtàkì ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́lá, ṣùgbọ́n tó jẹ́ pé wọn kò rántí olóògbé Lámìdí Àríyìbí Adédìbú, wọn rántí ẹ̀ rárá. Eléyìí ló mà sì fa ìbínú tí àwọn ẹbí Adédìbú tí wọ́n ń bí sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá olóyè Saheed Fìjàbí tí gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tó yàn gẹ́gẹ́ bí alága tí yóò rí sí ọ̀rọ̀ àwọn tí wọ́n fún lámì ẹ̀yẹ tó ti kópa pàtàkì nínú ìtàn ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ rántí wípé ọjọ́ kẹta nínú oṣù kejì ọdún tá a wà yìí, the 3rd of February 2026, ó ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ṣayẹyẹ 50 ọdún, 50 years anniversary, tó ti dá wọn sílẹ̀, nítorí pé ọjọ́ kẹta oṣù kejì ọdún 1976 ìní olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, olóògbé Murtala Muhammed, ló ṣe ìdásílẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì jẹ́ pé oríṣiríṣi ètò àti ayẹyẹ ni wọ́n ṣe láti fi ṣayẹyẹ 50 ọdún náà. Ṣùgbọ́n àti gómìnà Ṣèyí Mákindé tó pinnu pé gbogbo àwọn èèyàn pàtàkì pàtàkì lọ́kùnrin lóbìnrin àti nínú òṣèlú, nídìí iṣẹ́ tíátà, fíìmù àti iṣẹ́ orin tí wọ́n ti kó ipa pàtàkì nínú ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì tún ti fi iṣẹ́ wọn tó ti fi gbé ìpínlẹ̀ Ọ̀yọ́ lárugẹ, àfi káwọn fún wọn ní àmì ẹ̀yẹ. Ẹni tí gómìnà wá yàn fún ìgbìmọ̀ tí yóò rí sáwọn tí wọn yóò fún lámì ẹ̀yẹ ó ní olóyè Saheed Fìjàbí tó jẹ́ gbajúmọ̀ olóṣèlú ní ìlú Ìbàdàn, ṣùgbọ́n tó jẹ́ pé nínú àwọn èèyàn rẹpẹtẹ tó súnmọ́ 80 tí wọ́n fún lámì ẹ̀yẹ, wọn ò rántí olóògbé Lámìdí Adédìbú tó jẹ́ bàbá àṣàlẹ̀ òṣèlú ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó jẹ́ pé ẹni tó bá fẹ́ nínú máa ń di gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọdún díẹ̀ sẹ́yìn. Ṣá o, eléyìí ló máa fa ìbínú látọ̀dọ̀ àwọn ẹbí Adédìbú tí wọ́n sì ti kọ lẹ́tà sí olóyè Saheed Fìjàbí tí wọ́n ń bínú gidigidi. Nínú lẹ́tà tí Aṣíwájú Abbas Adérẹ̀mí Adédìbú tó kọ lórúkọ ẹbí ni wọ́n ti rán olóyè Saheed Fìjàbí létí pé ṣé òun mẹ́ni tí ń jẹ́ Adédìbú ńbàdàn ni. Wọ́n ní lọ́dún 1979, Adédìbú kópa pàtàkì tí ìlú Ìbàdàn tó fi ní pápákọ̀ òfurufú ètò wà lágbègbè Alákíá, ìyẹn Alákíá Airport. Ó ní lọ́dún 1992, Adédìbú tó kópa lórí bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá olóògbé Moshood Kashimawo Ọláwálé Abíọ́lá, MKO Abíọ́lá, bó ṣe rí tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú Social Democratic Party, SDP, gbà ní ìlú Jos ní ìpínlẹ̀ Plateau lọ́dún 1992. Bákan náà ló ní nítorí pé Adédìbú ò kéré nínú ayé ló jẹ́ kí ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, tó fún lóyè Garrison Commander of Nigeria Politics, yún olórí gbogbo olóṣèlú ní Nàìjíríà, tó sì ní bí Saheed Fìjàbí ò bá tètè gbé ìgbésẹ̀, àwọn yóò fẹjọ́ ẹ̀sùn gómìnà Ṣèyí Mákindé. Ṣùgbọ́n tá a gbọ́ pé wọ́n kàn fi lẹ́tà ìbújú ni. A gbọ́ pé inú wọn náà dùn sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ Ṣèyí Mákindé lábẹ́.